Ojú wo ni Islam fi wo bí a tí wọ́n bá dá ọkọ̀ èèyàn kan tí wọ́n á máa ka àyá Al-Qur'an lẹ́yìn ìgbà tí wọ́n bá dá ọkọ̀ ènìyàn, gẹ́gẹ́ bí kí wọ́n fi àyà yẹn wọ́n da sàlẹ́sà fún wọn.
Ẹ àwọn fẹ́ ṣe kí ni?
Ojú tí Islam tí wọ́n fi da àyà lẹ́sà, àyà Al-Qur'an nìkan lẹ́sà fún èèyàn kan tó yẹ kí tó bá ti dá ọkọ̀ rẹ̀ tí wọ́n mọ̀ ká ní ẹ̀yìn.
Ẹ̀ ń gbọ́ ẹ àpèjúwe.
Bí kí wọ́n bá dá ọkọ̀ yẹn kan sọ pé àrọ̀ fáwọn náà gbà ká nà àlìyà, tó bá dá ọkọ̀ yẹn kan tí wọ́n ka àyà Al-Qur'an yẹn tó yẹ kí wọ́n ti mú ní májẹ̀mú pé àwọn máa kà á ní.
Ìdáhùn ní pé kódà bídíà nọ́nsẹ̀nsì ní bídíà ní pé Al-Qur'an ṣe ẹni ètò máa fún Al-Qur'an lọ́wọ́ rẹ̀ ni Al-Qur'an kì í ṣeré, kì í ṣeré. Èyí tí a lè máa fi jókè, èyí tí a lè máa fi para lẹ́rìn, èyí tí a lè máa fi tí a lè máa tà lọ́pọ̀ pé wọn kò ṣe ọ̀nà wa kò dá rárá.